Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Má fọwọ́ wá ká jẹ́wọ́ o, ó máa yọkúnlẹ̀ sí èbúté ayọ̀ o. Ọmọ oníjà kékeré Ìjẹ̀bú, owó ni.
Owó ni.
Àgbà Ìjẹ̀bú.
Owó ni, owó ni.
Ìdúró Ìjẹ̀bú.
Owó ni, owó ni.
Ọ̀rọ̀ Ìjẹ̀bú. Owó ni. Bàbá Ìjẹ̀bú rẹ̀ ní ọmọ ẹlẹ́rẹ̀ o.
Bàbá Ìjẹ̀bú rẹ̀ lé ọmọ ẹlẹ́rẹ̀.
Tí màmá wa pa.
Màmá wa Ẹ̀kọ́ rẹ̀ lé ọgbọ́n.
Ìyá tó rẹ̀ ní ọgbọ́n. Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn.
Ó sì tún kẹ́ wọn.
Ó sì tún gẹ̀ wọ́n.
Akí màmá wa pa.
Kí màmá wa.
Alájà Bọ́lá.
Alájà Bọ́lá o.
Ti ṣàkàyà yẹn wa.
Ṣàgàyà èèyàn wa.
Ẹ ṣeun.
Ọmọ ṣàgàyà èèyàn wa.
Ẹbí kọmíṣánná wa.
Kí kọmíṣánná.
Bàbá Akíntọ́wọ́lú. Ọ̀yọ́ kọmíṣánná náà dà.
Kọmíṣánná náà rèé o.
Ojú náà dà.
Tó ojú náà Ó tó là.
Ẹwọ́ wò. Ẹwọ́ wò.
Ó tó là.
Àwọn ọlọ́dẹ yìí bá.
Àwa wà lọ́dọ̀ yìí bá.
Ẹbí màmá wa bá.
Ẹ kí màmá wa bá.
Ẹ ṣeun.
Ẹ kí màmá wa
Bàbá Káládùn ká.
Akọ́ládùn kẹ́.
Bàbá mi kí dẹ̀ra.
Àwa kí dẹ̀ra.
Alájà ní mọ́.
Alájà ní mọ́ o.
Ọmọdọ̀gbọ́.
Alájà ní mọ́ o.
Àdúrà ẹ̀dá. Àwọn ọlọ́dẹ wọn bá.
Àwa lọ́dọ̀ rẹ̀ bá.
Àìfọdún ní.
Àfojúdi.
Ìyá rere nájẹ́.
Ìyá rere nájẹ́.
Ẹkú ẹgbẹ́ yẹn sí.
Ẹkú àyẹ́ sí.
Àdúgbò ẹ̀dá òní.
Àdùkẹ́ ẹ̀dá o.
Ẹ ṣeun.
Àdùkẹ́ ẹ̀dá o.
Àwọn Ibrahim gangan. Ọyọ Àdùkẹ́ dàda.
Àdùkẹ́ náà rẹ̀ o.
Ọmọ Sùlùmọ̀ ní máa Sùlùmọ̀ ní. Sùlùkẹ̀dẹ́ ní.
Sùlù kànáà ní ọba wa.
Ọba wa nílọrin ni.
Ọba wa ní Ìlọrin.
Ẹ̀kọ́ máa yẹ lọ́gbọ́.
Ayé làbọ́wọ́.
Ẹ̀kọ́ máa ṣẹlẹ̀ òkọ́.
Bàbá òkó.
Ẹ ṣé màmá òdòdó.
Ẹ ṣé màmá òjò.
Ẹ ṣé ẹ̀kọ́ yẹn sí.
Ẹ ṣé ẹkú àyẹ́ sí.
Ọkọ̀ máa ṣàkàyà ọwọ́ yín dà o. Ẹbí ṣàkàyà ọwọ́ yín dà o. Ẹbí ṣàkàyà ọwọ́ yín dà o. Òní ti di ẹyin náà. Ẹ wá wà kí wọ́n kọ́ Ẹbí gómìnà.
Ẹ wá kí wọ́n kọ́. Ẹ kí gómìnà wa.
Ẹ ṣeun.
Ẹ kí gómìnà wa.
Àwọn Olúṣẹ́gun.
Àwọn Olúṣẹ́gun.
Ọmọ Awólọ́wọ̀.
Ọmọ Awólọ́wọ̀ o.
Ọmọ Awólọ́wọ̀
Ọmọ Awólọ́wọ̀
Ẹ káàbọ̀ sí ìlú wa.
Káàbọ̀ sí ìlú wa.
Ìlú wa níbi dáadáa. Àjọsọ̀rọ̀ mọ́ nìyí gbogbo wa. Àjọsọ gómìnà wa ni.
Gómìnà wa.
Ẹ ṣé ẹ̀kú náwó.
Ẹ ṣé ẹkú ìnáwó.
Ẹ ṣe yẹyẹ wa.
Ẹ ṣé ẹkú ìnáwó.
Àní mojú sunkún ọmọ.
Àní fojú sunkún ọmọ.
Alájà Bọ́lá.
Alájà Bọ́lá o.
Ọmọ ṣàlàyé yẹn wa.
Ọmọ ṣàlàyé èèyàn wa.
Ọmọ bá rẹ̀ bá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.